Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo àgbáyé ibi tẹ́ ti ń gbọ́ mi lásìkò yìí. Ètò Yorùbá Pọ́nbélé lógbòde, abala òwe lẹ́ṣin ọ̀rọ̀ láṣìwà àti ìkó mbẹ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. Ó ṣe pàtàkì gbogbo ọmọ Yorùbá kíyèsí ọ̀rọ̀ òwe, ká sì máa gbìyànjú láti kọ́ ọ sórí ní ọ̀kọ̀ọ̀kan àbí èjèèjì. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi, ṣe é ṣe tán?
Bẹ́ẹ̀ ni a ṣe
Bẹ́ẹ̀ ni a ṣe tán.
Òwe tòní, kẹ́dẹ́ tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ́ bá mi gbọ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, lówelówe la máa ń lùlù ògídìgbò. Àwọn ọlọ́gbọ́n a máa jó, àwọn ọ̀mọ̀ràn a sì máa mọ̀. Mo mọ̀ pé nínú ọlọ́gbọ́n lẹ wà, nínú ọ̀mọ̀ràn lẹ́yìn náà sì wà. Kẹ́ ẹ máa bá mi fetí kọ. Ẹ̀gbọ́n sọ ọmọ lọ́lá tán, ẹ wí bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n sọ ọmọ lọ́lá tán.
Ẹ̀gbọ́n sọ ọmọ ní ọlá tán.
Ẹ̀gbọ́n sọ ọmọ ní ọlá tán.
Àbúrò sọ ọmọ ní ọlá kù.
Àbúrò sọ ọmọ ní ọlá kù.
Ọlá wo ní ń bẹ nílé?
Ọlá wo ní
Ní bẹ nílé?
Tí òjò àbúrò tó?
Tí ojú àbúrò tó.
Tí tẹ̀gbọ́n ò tó.
Tí tẹ̀gbọ́n ò tó.
Ẹ̀gbọ́n sọ ọmọ lọ́lá tán.
Ẹ̀gbọ́n sọ ọmọ lọ́lá tán.
Àbúrò sọ ọmọ lọ́lá kù.
Àbúrò sọ ọmọ lọ́lá kù.
Ọlá wo ní ń bẹ nílé?
Ọlá wo ní bẹ nílé?
Tí ojú àbúrò tó?
Tí ojú àbúrò tó.
Tí tẹ̀gbọ́n ò tó.
Tí tẹ̀gbọ́n ò tó.
Àwọn ìtumọ̀ ọ̀rọ̀ tàbí orúkọ inú òwe. Ẹ̀gbọ́n, ọmọ tí a bí ṣáájú ọmọ kejì, kódà kó ṣe fún ìṣẹ́jú kan sí ara wọn. Ẹ̀gbọ́n ní àǹfààní láti rí ìrírí tó ju ti àbúrò lọ nípa ohun ìní tàbí dúkìá ẹbí wọn, nítorí òun ni ó kọ́kọ́ dé ayé. Àbúrò, ọmọ tí wọ́n bí lẹ́yìn ẹni tí wọ́n kọ́kọ́ bí, ìyẹn ẹ̀gbọ́n ni à ń pè ní àbúrò. Báwo ni a ṣe ń lo òwe yìí? A máa ń lo òwe yìí láti pe àkíyèsí ẹni tí ó bá ń ṣe bíi wípé òun gbọ́n tàbí mọ nǹkan ju àbí ní ìrírí ju àgbà wájú rẹ̀ lọ. Tí ènìyàn bá ń ṣe bíi pé òun mọ nǹkan ju àwọn tó jẹ́ àgbà ilé wọn àbí àwọn tí wọ́n bí ṣáájú ẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ àsìkò ó máa ń jẹ́ kó àwọn èèyàn máa ń fi òwe yìí láti bá onítọ̀hún wípé ọ̀ wá wí tẹnu rẹ̀, à ń wí iwájú òòjà wí, à ń wí ẹ̀yìn òòjà wí. Ẹ̀gbọ́n sọmọ lọ́lá tán, àbúrò sọmọ lọ́lá kù. Ọláwo ní bẹ́ńlé tójú ẹ̀gbọ́n tójú àbúrò tiẹ̀ tó tójú ẹ̀gbọ́n ò tó. So òwe yìí ni wọ́n máa ń ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n nínú ọmọ yóò ti máa mọ̀ pé nǹkan tí wọ́n ń sọ fóun ni pé ìwọ̀nba ni kí òun máa gba wájú àwọn tó wà níwájú òun lọ. Àṣàmú nǹkan ni mò ń jẹ́ Táílolú Èjìrẹ́ ará àṣokùn wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́, ó bẹ́ wọlé alákìjà, ó sọ wọ́n donígbà aṣọ. Olúyọ̀lé nílé bàbá mi, ilé Ajẹja nílé wa, EA/58, ilé Ajẹja, Òjé, Ìbàdàn. Ó dìgbà kan náà.